Pé iṣẹ́ lòògùn ìṣẹ́.
Múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi dẹni gíga, bí a kò bá rẹ́ni fẹ̀yìntì,
bí ọ̀lẹ là á rí.
Bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé,
Àtẹ̀rámọ́ṣẹ́ ni.
Ìyá rẹ̀ lè lówó lọ́wọ́, bàbá rẹ̀ lè lẹ́ṣin léèkàn, tó bá gbójúlé wọn, ó dájọ́ ni mo sọ fún ẹ. Ohun tí a kò bá jìyà fún, kì í pẹ́ lọ́wọ́ ẹni, ohun tí a bá fara ṣiṣẹ́ fún, kì í pẹ́ lọ́wọ́ ẹni.
Àkàlà
Èjìká ní èèkàn, báyé bá fi ọ lónìí, ó